Action.
Ẹ̀yẹn kan sọ ilé ìtẹ́ bá fẹ́ mi kí n sáré lọ bá yín ṣe yẹn wá.
Anything.
Anything ṣe náà tí agolo ẹ jọ irú oúnjẹ wo ló ń jẹ́ anything?
Mo mean pé gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ti nílé.
Ah, irọ́, kò gbọ́dọ̀ jẹ́ gbogbo nǹkan kí nǹkan tá a bá ti ní ní irú yín gbọ́dọ̀ switch pé irú nǹkan báyìí ni o mo fẹ́ switch láti fẹ́ jẹun. Ó dà tẹ́yìn ò bá lè mú oúnjẹ tẹ́ fẹ́ jẹ fúnra yín, èmi ní ṣẹ̀dùn fún oúnjẹ fún yín.
Okay.
Mo wò bóyá mo tiẹ̀ wò kọ́ bóyá kí n bá yín ṣe rice àti ọ̀nì ọ̀nì ọ̀nì.
Ọ̀nì.
Bẹ́ẹ̀ ni, a máa dùn.
Rice àtọ̀nì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jọ̀, crocodile kan ló ń jọ́ ni.
Òun náà ni crocodile tá a bá rà lọ́jà gan, tá a bá ti wọnú rà, ìgbà wo láfi wọ́ crocodile jáde? Ẹ tẹ bá gbá agbárí ọ̀nì mú, ẹ mọ̀ pé erin wà lára ẹ̀.
Agbárí.
Ẹ.
Màá fa agbárí ọ̀nì jẹ rice.
Ah, ó dà pé ẹ̀jẹ̀ yìí òun ó dà, ẹ tún jẹ́ kí n bọ́ọ̀sì brain yín. Ó dà, ṣé ẹ kí n bá yín ṣe àlégbà pẹ̀lú rice?
Àlégbà.
Ẹ àlégbà.
Ẹ pẹ̀lú jollof rice.
Action.
Ṣé kí n bá yín ṣe àlégbà ńgbà yẹn pẹ̀lú jollof rice?
Àlégbà.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú jollof rice.
Ah.
Àlégbà, ẹ̀jọ̀, alligator kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ tóun náà fẹ́ súnmọ́ ní báyìí.
Ẹ.
Ẹmẹran ẹmẹran, alligator náà ni pẹ̀lú jollof rice.
Ah, mi jẹ.
Ẹ tún jẹ yẹn náà. Ah, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹun o. Ah, ẹ máa bá yín ro àmàlà nísìn, máa bá yín ṣe ewédú tó dúdú dáadáa, máa gbé yẹn sẹ́gbẹ́ kan, máa bá yín ṣe ejòlá. Ẹ mọ̀ ejòlá bó ṣe tóbi yẹn, bó ṣe lò nínú anaconda yẹn ni mo ṣe máa pa.
Ah.
Ah, báàfù ni máa fi gbé wá fún yín. Ẹ jẹ́ àmàlà lọ́tọ̀, ẹ fi èso lọ́tọ̀ ni.
Àìjòlá.
Ẹ ejòlá gúngùn máa ṣá pàpàpàpàpà.
Ejòlá pẹ̀lú àmàlà.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Kò ní láta púpọ̀.
Ókèlè.
Ah, sá.
Ó ti tó ẹ. Ẹ̀ ń dá ìyàwó mi láàmú, kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ̀lẹ́ sá, mo ní kí n béèrè pé kí náà fẹ́ jẹ ni.
Baby, ṣẹ̀rí bọ́ ìwọ́n mú oúnjẹ sè o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó ń darúkọ yẹn, ó rí líle.